Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn.
We glorify our God which has given us the grace to be a living soul.
A gbé apá wa láàárọ̀ yìí, ó ṣe é gbé.
We lift up our hand, it is we are able to lift it up.
A gbé ẹsẹ̀ wa, ó ṣe é gbé.
We lift up our head, we are able to lift it.
Àánú la rí gbà o.
We have received mercy.
Àwọn tó dára jù wá lọ, wọ́n ti kọjá lọ.
Those that are good more than us, they passed away.
Àwọn tó màdúrà gbà jù wá lọ, wọ́n ti kọjá lọ.
Those who know how to pray has passed away.
Ṣùgbọ́n a rí àánú gbà.
But we have received mercy.
Kí a tó tẹ̀síwájú nínú ohun gbogbo, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let us praise the King of Kings.
Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè, ó ṣeun o.
Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí wọ́n ti wá. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ.
Ó mú mi wà
láàyè, ó ṣeun o.
A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ.
A ọpẹ́ ló yẹ.
Ló yẹ bàbá o.
A ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo rí àánú gbà o.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Èmi dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Lọ́wọ́ Jésù olóore.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Bóyá mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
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 Ah, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà
lọ́wọ́ àpáta ayérayé.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Mo ní ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
I say may our thanksgiving be accepted.
Láàárọ̀ yìí à ń gbàdúrà látinú orin Dáfídì.
This morning we are praying from the book of Psalm.
Psalm 115,
Psalm 115,
ẹsẹ̀ 14 rẹ̀.
verse 14.
Psalm 115 verse 14.
Psalm 115, verse 14.
Èyí tí ó kà báyìí pé Olúwa yóò mú yín bí sí i.
Which read thus: The Lord shall increase you more.
Mo dẹ̀ rò pé máa ṣàmín ni o.
I thought you are going to say amen.
Olúwa yóò mú yín bí sí i.
The Lord shall increase you more, more and more.
Síwájú àti síwájú. Ẹ̀yin àti àwọn ọmọ yín.
You and your children.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní òwúrọ̀ yìí rèé.
This is the word of God for us this morning.
Ibi tí ẹ̀mí Ọlọ́run ti fẹ́ ká gbàdúrà nìyí.
This is where the Spirit of God wants us to pray.
Ìlérí Ọlọ́run fún àwa ọmọ Ọlọ́run rèé.
This is the promise of God for we, the children of God.
Pé òun Olúwa yóò mú wa bí sí
That He, the Lord, shall increase us more, more and more.
síwájú àti síwájú. Ẹ̀yin àti àwọn ọmọ yín.
You and your children.
Ìdùnnú Ọlọ́run ni pé kíṣẹ́ rẹ bí sí.
The happiness of God is for that your job to increase.
Ètò rẹ̀ ni pé kí ayé rẹ bí sí nínú ohun rere.
His promise is for that your life to bring out to increase.
Ìpinnu rẹ̀ ni kí àwọn ọmọ rẹ kí wọ́n bí sí nínú ẹ̀kọ́ wọn, nínú ohun tí wọ́n bá dáwọ́lé.
It is for your children to increase in whatever they do.
Ìpele tó o bá wà, ó náà tún fẹ́ sún ọ síwájú.
Which other level you are, He wants to move you forward.
Ìpele kípele téèyàn lè wà, ó tún lè lọ síwájú sí jù bẹ́ẹ̀ lọ.
No matter the level you may be, you can move forward.
Mò ń gbàdúrà láàárọ̀ yìí pé agbára ìbísí, agbára tó ń súnni síwájú, kó wọnú ayé rẹ lọ.
I am praying this morning that power to increase, power that increase one, shall go into your life.
Ṣàmín dáadáa, kó wọnú ayé rẹ lọ.
Say amen. Shall go into your life.
Lórí iṣẹ́ rẹ yẹn, a fẹ́ pàṣẹ ìbísí, agbára tó ń múni bísí sórí iṣẹ́ rẹ, sórí àdáwọ́lé rẹ.
Upon that your work, we want to decree to increase, power that increase upon your work, upon your endeavor.
Ó wá ní àti àwọn ọmọ rẹ, Olúwa yóò mú yín bí sí síwájú àti síwájú.
The Lord said, you and your children, the Lord shall increase you more and more.
Ìyẹn ni pé Ọlọ́run ò fẹ́ káyé rẹ wà lójú kan náà.
That is, the Lord does not want your life to be stagnant.
Kò fẹ́ kí iṣẹ́ rẹ wà lójú kan náà.
He does not want that your work to be stagnant.
Kò fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ wà lójú kan náà.
He does not want your ministry to be stagnant.
Òun ló ṣe sọ̀rọ̀ rẹ̀ jáde láàárọ̀ yìí pé òun Olúwa yóò mú ọ bí sí
That is why he said his word out this morning that, that the Lord shall increase you more, more and more.
síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín.
You and your children, brethren in the Lord.
Arákùnrin àti arábìnrin, Olúwa tó jáde sí ọ rèé.
This is the word of the Lord for you.
Mi ò mọ ohun tíṣẹ́ rẹ ń là kọjá.
I don't know what your job may be passing through, but the word that comes to your life is that
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó jáde sí ayé rẹ ni pé iṣẹ́ yẹn, òun Olúwa yóò mú bí sí.
that work, the Lord shall increase it.
Iṣẹ́ yẹn, òun Olúwa yóò mú bí sí.
That work, he, the Lord shall increase it.
Ayé rẹ nípa tara, nípa tẹ̀mí,
Your life both spiritually and physically.
Olúwa yóò mú ọ bí sí.
The Lord shall increase you.
Àdúrà rẹ tó ń gbà yẹn, èrè wà nídìí rẹ̀.
That your prayer praying, there's reward in it.
Àdúrà yẹn yóò mú ìbísí wá.
That prayer shall bring forth increase.
Yóò sì mú ìtẹ̀síwájú wá.
And it shall bring forth prosperity.
Mo fẹ́ ká lọ gbàdúrà láàárọ̀ yìí.
Let us go and pray this morning.
Ìlérí Olúwa ni fún ọ.
It is the promise of the Lord for you.
Olúwa yóò mú ọ bí sí síwájú àti síwájú.
The Lord shall increase you more and more.
Ìyẹn ni pé ìkóríta tó wà yẹn, o fẹ́ fi bẹ̀ sílẹ̀ lónìí.
That means at that junction you are, you want to live there today.
Ayé rẹ fẹ́ sún síwájú.
Your life wants to move forward.
Iṣẹ́ rẹ fẹ́ sún síwájú.
Your work wants to move forward.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ fẹ́ sún síwájú.
Your ministry wants to move forward.
Àwọn ọmọ rẹ fẹ́ sún síwájú.
Your children want to move forward.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọlọ́run, ó ṣe fún ìlérí.
Lord, I thank you for your promise.
Ìlérí ìtẹ̀síwájú.
Your promise to move forward.
Ìlérí ìbísí.
Your promise to increase.
Èyí tó bá mi dá lónìí tó dẹ̀ máa mú ṣẹ.
Which you have made with me today. And you shall fulfill it.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Ayérayé, mo gbé ọ ga fún ìlérí ìtẹ̀síwájú, ìlérí ìbísí èyí tó bá mi dá lónìí tó dẹ̀ máa mú ṣẹ.
Lord, I exalt you for your promises to move forward. For your promises which you have made with me. And you shall Lord, receive my Receive my praise.
Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa, gba ìyìn mi.
Receive my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa, gba ìyìn mi.
Receive my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Receive my thanks.
Olúwa, gba ìyìn mi.
Receive my praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ sọ fún Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tí mo dìrọ̀ mọ́.
Tell it to God, Lord, everything I held on to, everything that I held on to my life, that does not allow my life to increase, that does not allow my work to increase.
Àwọn ẹ̀ṣẹ̀ tó dìrọ̀ mọ́ ayé mi tí ò jẹ́ kí ayé mi ó bí sí, tí ò jẹ́ kí iṣẹ́ mi ó bí sí. Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi lónìí kí o sì dáríjì mi.
Father, Lord, take it away from me and forgive me.
Ẹ jẹ́ á gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dìrọ̀ mọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó dìrọ̀ mọ́ mi tí ò jẹ́ kí ayé mi ó bí sí, tí ò jẹ́ kí iṣẹ́ mi ó bí sí.
My Father. Everything I held on to, Lord, everything that I held on to me, that does not allow my life to increase, that does not allow my work to Father, Lord, take it away from me and forgive me.
Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kí o dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o dáríjì mi.
Take it away from me and forgive me.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o dáríjì mi.
Take it away from me and forgive me.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o dáríjì mi.
Take it away from me and forgive me.
Dáríjì, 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 dáríjì. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù ní ìgbà kan.
Call the name of Jesus once.
Ègún tó tako ìbísí nínú ayé mi.
Curses that antagonize increase in my life.
Lónìí, ó yá fọ́ dànù.
Today, Pray.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o, Ègún tó tako ìbísí nínú ayé mi. Ó yá, láàárọ̀ yẹn, fọ́dànù, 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 fọ́dànù. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó ní Olúwa yóò mú yín bí sí
The Lord shall increase you more and more.
síwájú àti síwájú. Ó ń sọ̀rọ̀ nípa agbára ìtẹ̀síwájú.
It is saying about the power of increase.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let us call them of Power for increase.
Agbára ìtẹ̀síwájú. Tèmi náà fi débi tí ire ayọ̀ mi wà lọ́dún yìí.
For me to get to where my joy is.
Ó yá, wọnú ayé mi lọ.
Come into my life.
Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára ìtẹ̀síwájú.
Power for increase.
Tí èmi náà fi débi tí ire mi wà.
For me to get where my joy is.
Ó yá, wọnú ayé mi lọ.
Come into my life.
Wọnú ayé mi.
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 Come into my life.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Agbára ìtẹ̀síwájú tí iṣẹ́ mi yóò fi bí sí.
Power for increase. For my work to increase.
Tèmi náà fi jẹ́ èèyàn láyé.
For me to be relevant in life.
Ó yá, wọnú iṣẹ́ mi lọ.
Come into my work.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Agbára ìtẹ̀síwájú tí yóò mú iṣẹ́ mi tẹ̀síwájú.
Power for increase. That will allow my work to increase.
Tí yóò mú iṣẹ́ mi bí sí.
That will allow my work
Ó yá, wọnú iṣẹ́ mi lọ. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A ó pe Jésù ní ìgbà mẹ́ta.
We are going to call the name of Jesus three times.
Ọlọ́run, gbogbo agbára tó tilẹ̀kùn ìtẹ̀síwájú mọ́ ayé mi.
Lord, every power that has closed against the door of prosperity in my life.
Ó yá, laná sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbogbo agbára tó tilẹ̀kùn ìtẹ̀síwájú mọ́ ayé mi.
Every power
Ó yá, ẹ laná sọnù.
Catch fire.
Ẹ laná sọnù.
Catch fire.
Ẹ laná sọnù. Ẹ laná sọnù. Ẹ laná sọnù. Ẹ laná sọnù. Ẹ̀yin agbára tó tilẹ̀kùn ìtẹ̀síwájú mọ́ ayé mi. Ẹ laná sọnù.
Catch fire.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbogbo agbára tó dá ayé mi dúró sójú kan náà.
Every power that has made my life stagnant, that my life that has not increased, Catch fire.
Táyé mi ò fi tẹ̀síwájú mọ́. Ẹ laná sọnù. Ẹ pariwo, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father, every power that has made my life stagnant, that has not allowed my life to move forward.
Bàbá mi o. Gbogbo agbára tó dá ayé mi dúró sójú kan náà. Tí ò jẹ́ káyé mi ó tẹ̀síwájú. Ẹ laná sọnù.
Catch fire.
Ẹ laná.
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 Catch fire.
Wọ́n àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó fi iná kún iná rẹ.
I want you to add to your fire.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Gbogbo agbára tó tilẹ̀kùn ìtẹ̀síwájú mọ́ iṣẹ́ mi.
Every power that has closed the door of increase against my life.
Tíṣẹ́ mi ò fi tẹ̀síwájú.
That my work have not received Catch fire.
Ó yá, laná sọnù. Ariwo àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Orúkọ Jésù.
Father, in the name of My Father.
Bàbá mi o. Gbogbo agbára tó tilẹ̀kùn ìtẹ̀síwájú mọ́ iṣẹ́ mi.
Every power that has closed the door of progress against my work.
Tí ò jẹ́ kí iṣẹ́ mi ó tẹ̀síwájú.
That does not allow it to move forward.
Ó yá, ẹ laná sọnù.
Catch fire.
Ẹ laná sọnù. Ẹ laná sọnù.
Catch fire. Catch fire.
Ẹ laná sọnù.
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 Catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Pè Jésù lẹ́ẹ̀kan, wà ní ìwọ iṣẹ́ ọwọ́ mi o.
Say you my work.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, gbàgbára ìbísí.
God can you receive the power of increase.
Gbàgbára ìtẹ̀síwájú.
Receive the power of increase.
Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o, ìwọ iṣẹ́ ọwọ́ mi o, ìwọ iṣẹ́ ìránṣẹ́ mi o, gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú.
My Father, you my work. You my Receive the power of Receive the power of Receive it.
Ó yá, Gbàgbára, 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 gbàgbára.
Receive it. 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 Receive it.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi o.
You my work.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá gbàgbára ìgbésí, gbàgbára ìtẹ̀síwájú.
Receive the power of increase. Receive the power of increase.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer.
Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ti ṣẹ́ ọ̀pá oúnjẹ wọn.
Many the enemy have broken their staff of bread.
Iṣẹ́ la rí, a ò rówó.
We see the job, there is no money.
Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá wọnú iṣẹ́ yẹn lọ,
But when the power of God go into that work, debt will be debt will be cancelled.
ogun gbèsè á dópin. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi o.
You my work.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá gbàgbára ìbísí.
Receive the power of increase.
Kí o sì gbàgbára ìtẹ̀síwájú.
And receive the power to move on.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi.
You my work.
Ó yá gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú, gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú.
Hear the word of the Lord. Receive the power of increase. Receive the power of increase. Receive the power to move forward. Receive the power to move forward.
Ìwọ iṣẹ́ ìránṣẹ́ mi o.
You my
Gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú.
Receive the power of increase. Receive the power to move forward.
Ó yá gbàgbára, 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 gbàgbára.
Receive it. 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 Receive it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Òpin ìgbà kan tó máa pàṣẹ fún iṣẹ́ ọwọ́ rẹ yẹn.
It remain one that you pray for your work.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
Call the name of Jesus once.
Wà á ní ìwọ iṣẹ́ ọwọ́ mi, ìwọ iṣẹ́ ìránṣẹ́ mi.
You say, you my handwork, you my ministry.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú.
Receive the power of victory. Receive the power to move forward.
Ẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, you my handwork.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi. Ó yá gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú, gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú, gbàgbára ìbísí, gbàgbára ìtẹ̀síwájú, gbàgbára ìbísí.
Receive the power for increase. Receive the power to move forward. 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 Receive the power to move forward.
Agbára tí mi ò fi ní ṣe lásán mọ́.
Power for me not to do it in vain.
Olúwa wọnú ayé mi, wọnú iṣẹ́ mi.
Come into my life. Go into my work.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Nínú ìrìn àjò ẹ̀dá láyé, tí èèyàn bá fẹ́ tẹ̀síwájú, tí èèyàn bá sì fẹ́ bí sí, èèyàn nílò àsopọ̀ pẹ̀lú àwọn ènìyàn pàtàkì kan.
In one's journey in life, if one wants to move forward, and if one wants to increase, one needs a connection with an important person.
Àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ ènìyàn, àwọn ènìyàn pàtàkì.
Your destiny helper, important people.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, as from today, Lord, surround me with good people.
Olúwa láti òní lọ, fi ènìyàn rere yí ayé mi ká. Àwọn tí yóò mú ayé mi tẹ̀síwájú.
People that will move my life forward.
Ẹ pariwo, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, as from today, surround me with important people, those that will move my life forward.
Olúwa láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká. Àwọn tí yóò mú ayé mi tẹ̀síwájú. Olúwa láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká.
Lord, as from today, surround me with my life.
Ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká.
Surround those people with my life.
Ẹ fi wọ́n yí ayé mi ká.
Lord, surround them people that will move my life forward.
Àwọn ènìyàn tí yóò mú ayé mi tẹ̀síwájú. Ẹ fi yí ayé mi ká.
Lord, surround me with them.
Ẹ fi yí ayé mi ká.
Surround me with them.
Ẹ fi yí ayé mi ká.
Surround me with them.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọjọ́ tí Mẹfibóṣẹ́tì fi ojú kan Dáfídì ní ayé rẹ̀ yí padà.
It was the day Mephibosheth saw David that was then his life changed.
Ọjọ́ tí Ẹ́sítérì dé ààfin ọba
The day Esther got to the king's palace,
ní àmì ẹrú kúrò lára rẹ̀.
that was the day the sign of slavery left her.
Ẹ pè Jésù ní ìgbà kan ṣoṣo.
Call the name of Jesus once.
Ẹ pariwo, bàbá mi o.
Shout, my Father, Lord, as from today,
Olúwa láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí iṣẹ́ mi ká.
surround my work with good people for my work to move forward.
Kí iṣẹ́ mi ó lè tẹ̀síwájú. Ẹ sọ ní àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, as from today, surround me with good people for my work to move forward.
Olúwa láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí iṣẹ́ mi ká. Iṣẹ́ mi ó lè tẹ̀síwájú. Ẹ fi àwọn ènìyàn rere yí iṣẹ́ ìránṣẹ́ mi ká.
Surround me
Ẹ fi yí wọn ká.
in the name of Jesus. Father, Lord, surround me with good people for my work to move forward. In the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A máa tún àdúrà yẹn gbà o.
We are going to repeat that prayer once again.
Ẹ máa gbàdúrà yẹn dáadáa.
You are going to pray very well.
Ọlọ́run lo Arákùnrin tí a ń pè ní Jonathan fún Dáfídì.
The Lord used that man called Jonathan for David.
Ká ní Dáfídì ò pàdé Jonathan ní, Dáfídì ò bá ti kú kú òjijì.
Assuming David has not met Jonathan, he would have died suddenly.
Ènìyàn rere ni Jonathan jẹ́ nínú ayé Dáfídì.
Jonathan was an important person in the life of David.
Dáfídì ló tú àṣírí bàbá rẹ̀ fún Dáfídì pé bàbá mi ń wá ẹ̀mí rẹ̀ láti pa.
David released the secret that my father has been seeking you to kill.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn.
Let us pray.
Olúwa, láti òní lọ, nínú ìrìn àjò ayé mi, má jẹ́ kí ènìyàn rere ó wọ́n mi.
Lord, as from today, in my journey, Never allow important people to be a scarce commodity.
Àdúrà ńlá ni o, má jẹ́ kí ènìyàn rere ó wọ́n mi.
Never allow the important people to be a scarce commodity.
Fi ènìyàn rere yí ayé mi ká. Ẹ gbàdúrà.
Surround my life with important people.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Olúwa, láti òní lọ, ẹ má jẹ́ kí ènìyàn rere ó wọ́n mi. Ẹ fi ènìyàn rere yí ayé mi ká. Ẹ fi ènìyàn pàtàkì. Ẹ fi yí iṣẹ́ ìránṣẹ́ mi ká. Ẹ fi yí ká. Ẹ fi yí ká. Ẹ fi àwọn ènìyàn rere. Ẹ fi wọ́n yí ayé mi ká. Ẹ fi àwọn ènìyàn rere. Ẹ fi wọ́n yí ayé mi ká. Ẹ fi wọ́n yí ayé mi ká. Ẹ fi àwọn ènìyàn rere. Ẹ fi yí ayé mi ká. Bàbá mi o. Ẹ fi àwọn ènìyàn rere. Ẹ fi yí ayé mi ká. Ẹ fi yí iṣẹ́ mi ká. Àwọn ènìyàn tí yóò gbé mi débi gíga. Àwọn ènìyàn tí yóò mú ayé mi tẹ̀síwájú. Ah! Ẹ fi yí ayé mi ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Arákùnrin àti arábìnrin.
Ma and sir,
Ọlọ́run ló sọ̀rọ̀ yìí, ó ní Olúwa yóò mú ọ bí sí.
The Lord shall increase you more and more.
Síwájú àti síwájú. Tọ́lọ́run bá máa mú ayé rẹ bí sí.
If the Lord is going to increase your life, there are some good dreams in you that must speak out.
Àwọn ìran rere kan wà nínú rẹ tó gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde. Àwọn ìran rere tó máa wá sí ìmúṣẹ.
Those good, good dreams that will come to pass for your life to move forward.
Káyé rẹ tó lè tẹ̀síwájú. Ó wá nílò àwọn ènìyàn tá à ń sọ yìí.
You need these people we are saying.
Àwọn tó máa jẹ́ kí ìran rere rẹ ó ṣẹ.
People that will make your good dream come to pass.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan sí.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọlọ́run, fi àwọn ènìyàn rere yí ayé mi ká.
Lord, surround my life with important people.
Àwọn tí mo máa bá pàdé tí ìran rere mi yóò fi ṣẹ.
Those I will meet with for my good dreams to come to pass.
Ọlọ́run, jẹ́ ń bá wọn pàdé.
Lord, help me locate them.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, fi àwọn ènìyàn rere yí ayé mi ká.
Lord,
Àwọn tí máa bá pàdé tí ìran rere á fi ṣẹ nínú ayé mi. Olúwa, fi yí mi ká. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tẹ́wọ́ rẹ kó kọrin.
Stretch your hands and sing this song.
Tí má fi ń sọ, ó máa sọ tẹ̀lé mi.
As I said, you say it after me.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sí nínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Kí má bàa sínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá o múṣẹ.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá o múṣẹ.
A ó kọ ní ìgbà kan sí.
We are singing it once again.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sí nínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Kí má bàa sínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá o múṣẹ.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá o múṣẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run tí A fi ń gbàdúrà yẹn, májẹ̀mú ní ọ̀rọ̀ sí ní àṣẹ sí ní pẹ̀lú.
The word of the Lord we are praying with is the covenant and is the
Ó ní Olúwa yóò mú yín bí sí síwájú àti síwájú.
He said, "The Lord shall increase you more and more.
Ẹ̀yin àti àwọn ọmọ yín.
You and your children."
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi.
Lord, let your word come to pass in my life.
Ọ̀rọ̀ rẹ pé ó mú mi bí sí.
Your word that you are going to increase me.
Ọ̀rọ̀ rẹ pé ó mú ayé mi tẹ̀síwájú.
Your word that you are going to Let it come to pass in my life.
Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi.
Lord. Let your come to pass in my life.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Let your word
Olúwa mú ṣẹ. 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 Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ọ̀rọ̀ rẹ tó mú ayé mi bí Ọ̀rọ̀ rẹ tó mú mi tẹ̀síwájú.
Your word that you are going to Your word that you are going to
Olúwa mú ṣẹ. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó sọ pé ẹ̀yin àti àwọn ọmọ yín.
He says, "You and your children."
Ẹ jẹ́ á gbàdúrà ẹ fún àwọn ọmọ wa.
Let us pray for our children.
Ọlọ́run, gbogbo agbára tó ń gbógun ti ìtẹ̀síwájú ayé àwọn ọmọ mi.
Every power against the success of my children.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbogbo agbára tó ń gbógun ti ìtẹ̀síwájú àwọn ọmọ mi.
Every power against the success of my children.
Ó yá, lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Lànà.
Catch
Lànà. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹ ní ẹ̀yin ọmọ mi o.
You, my children.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Láti òní lọ.
As from today, your life shall move forward.
Ayé yín kó tẹ̀síwájú. Iṣẹ́ yín kó tẹ̀síwájú.
Your work shall move forward.
Ẹ máa bí sí.
You shall increase.
Kí ẹ sì máa rẹ̀ sí.
And you shall multiply.
Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ọmọ mi o.
You, my children.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Láti òní lọ.
As from today, your life shall move forward.
Ayé yín kó máa tẹ̀síwájú. Ẹ máa bí sí.
You shall increase.
Kẹ́ ẹ máa rẹ̀ sí.
You shall multiply.
Ẹ máa gbilẹ̀.
You shall You shall Go and be Go and receive It is written, The Lord shall increase Me and my children.
Kẹ́ ẹ máa di ńlá. Ẹ lọ ṣe rere. Ẹ lọ rí àánú gbà. A kọ wípé Olúwa yóò mú mi bí sí. Èmi àti àwọn ọmọ mi. Nítorí náà, ẹ̀yin ọmọ mi, ẹ wọnú májẹ̀mú yìí lọ.
So therefore, Lord, go into the Go and be Go and be Ẹ Go and be Go and be Go and
Ẹ lọ ṣe rere. Ẹ lọ di ńlá. Ẹ lọ gbilẹ̀. Ẹ lọ ṣe rere. Ẹ lọ di ńlá. Ẹ lọ gbilẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gba ẹyọ kan sí fún àwọn ọmọ rẹ.
Pray this sweet for your children.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, Lord, amongst those that will be successful, never allow my children
Láwùjọ àwọn aláṣeyọrí. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì níbẹ̀. Oya, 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Láwùjọ àwọn aláṣeyọrí. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì níbẹ̀. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì níbẹ̀. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì níbẹ̀. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì. Láwùjọ àwọn aláṣeyọrí. Má jẹ́ kí wọ́n wá àwọn ọmọ mi tì. Má jẹ́ wọ́n wá àwọn ọmọ mi tì.
In the name of
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà ẹyọ kan tó máa wá gbà sí rèé.
This is the one you are going to pray to.
Orúkọ Jésù ní ìgbà méje.
Call the name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Ìyanu tó máa mú ayé mi bí sí.
miracle that will increase my life.
Àti ìyanu tó máa mú ayé mi tẹ̀síwájú.
And miracle that will move my life forward.
Kí oṣù yìí ó tó parí.
Before this month and before this weekend.
Àti kí ọ̀sẹ̀ yìí ó tó lọ. Olúwa jọ̀ọ́ ṣàwárí mi.
Lord, let it locate me."
Ariwo àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó lọ, kí ọ̀sẹ̀ yìí tó parí, ìyanu tó máa mú ayé mi bí sí, ìyanu tó máa mú ayé mi tẹ̀síwájú.
Lord. Before this year runs before this
Ó yá, ṣàwárí mi, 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo ti ń gbàdúrà fún ọ, mo fẹ́ kó máa ṣe àmín.
As I pray for you, I want you to say amen.
Orúkọ Jésù.
Father, in the name of Father, in the name of Heavenly Father, we for your promises which you have made.
Ṣàmín dáadáa. Orúkọ Jésù. Ọba àwọn ọba, gbé ọ ga fún ìlérí rẹ tó ṣe fún wa. Ọ̀rọ̀ rẹ wípé Olúwa yóò mú yín bí sí síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín.
Your word says, the Lord shall increase you more and more, you and your children.
A dúpẹ́ lórí ìlérí yìí torí pé yóò wá sí ìmúṣẹ.
We thank you for this promise, for it shall come to pass.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, receive our thanks.
Ṣàmín dáadáa. Olúwa, gba ìyìn wa.
Lord, receive our praise.
Mo kéde rẹ̀ sínú ayé rẹ lónìí.
I announce it into your life this morning.
Agbára ìbísí àti ìtẹ̀síwájú.
Power for increase and power to move forward.
Ó yá, kó wọnú ayé rẹ lọ.
Let it locate your life.
Ṣàmín dáadáa, kó wọnú ayé rẹ lọ.
Let it locate your life.
Láti òní lọ, iṣẹ́ rẹ kó máa bí sí.
As from today, your work shall increase.
Ayé rẹ kó máa bí sí.
Your life shall increase.
Agbára ìtẹ̀síwájú kó dàpọ̀ mọ́ ayé rẹ.
Power to move forward shall mix with your journey.
Agbára ìtẹ̀síwájú kó dàpọ̀ mọ́ iṣẹ́ rẹ.
Power for increase shall mix with your work.
Àwọn ọmọ rẹ tó ti ara rẹ jáde, tó ti inú rẹ jáde, láti òní lọ, nínú ohun gbogbo, wọ́n á máa bí sí.
Your children that came out from you, that came out of your belly, as from today, in everything, they shall increase.
Àwọn ọmọ yìí, wọ́n á máa gbilẹ̀.
Your children shall subdue.
Lórúkọ Jésù, wọn ò ní rẹ̀yìn.
They shall never be at the amongst those that are successful.
Láwùjọ àwọn aláṣeyọrí, a ò ní wá àwọn ọmọ rẹ sí o.
Your children shall not be found wanting.
Ṣàmín dáadáa, a ò ní wá wọn tì.
Your children shall not be found wanting.
Ìwọ náà tó ń wá àkókò láti gbàdúrà fún àwọn ọmọdé,
You also finding a time to pray for your children.
o máa jẹun ọmọ láyé rẹ.
You shall reap the fruit of your labor.
Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe.
No one shall take your position.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, àánú Olúwa kó síwájú rẹ lọ.
As you journey this week, mercy of God shall go before you.
Mo ní àánú Olúwa kó síwájú rẹ lọ.
I say the mercy of God shall go before you.
O ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You shall not You shall not go into battle.
O ò ní bọ́ sọ́wọ́ ogun. Àrìnyè ló rìn.
You shall go So shall
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ má gbàgbé ìpàdé orí òkè wa
Do not forget our mountain program,
tí a máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Thursday.
which we are going to start on Thursday.
Mo rọ̀ wá wá tí a bá ti fi prayer request wa ṣọwọ́,
We that we haven't sent our prayer request, let us send it to Pastor Tunde at gmail.com.
ẹ jẹ́ ká fi ṣọwọ́ sí Pastor Tunde at gmail.com. Ẹ bá fi ṣọwọ́, à print ẹ̀, á dẹ̀ kó lọ fún àwọn tí wọn ò ráyè lórí òkè yẹn.
When you send it, we print it out. And we take it for those that are not chance to go to the mountain.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè wá sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For assistance in prayer, you can call us on this number 080 238 126 85.
Fún àwọn àdúrà wa mìíràn, ẹ lè ṣàwárí rẹ̀ lórí YouTube.
For our prayers, you can search it on YouTube.
Ẹ tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
You type Pastor Tunde Bamigboye.
A gbé àwọn àdúrà yẹn jáde.
You bring out those prayers.
Àwọn àdúrà wa tó wà lórí Facebook, àdúrà ojoojúmọ́.
Our prayers on Facebook. Our daily prayer.
Tí wọn náà bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà yẹn, lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
If you also want to join with us, go and search Yoruba Prayer Team.
A ó gba orúkọ rẹ wọlé.
You shall be accepted.
A ó sì fi ọ sínú ẹgbẹ́ náà.
And you shall be accepted into the group.
Ìwọ náà sì máa gbádùn àdúrà ojoojúmọ́.
And you shall enjoy the daily prayer.
Ó dá mi lójú pé ó máa ní ayọ̀.
It is sure that you shall have joy.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín, àmín lórúkọ Jésù.
Mo ní Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín lórúkọ Jésù.